Aráàlú nìkan ló lè gbára wọn lọ́wọ́ ìjọba aninilára o. Ǹjẹ́ ẹ̀yin rohun tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá lórílẹ̀‐èdè kan tí wọ́n ń pè ní Sri Lanka? Sri Lanka yìí, ọ̀kan nínú àwọn orílẹ̀‐èdè àgbáyé tó gbé pẹ́ẹ́lí díẹ̀ ni. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè náà lọ́sẹ̀ tó kọjá yìí fi hàn pé gbogbo agbára ìjọba ilẹ̀ kan lọ́wọ́ àwọn aráàlú ló ti ń wá. Báráàlú bá ya oníjẹkújẹ bíi tọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ní Nàìjíríà yìí, ìjọba oníjẹkújẹ náà wọn ó máa rí. Báráàlú bá torí ìjẹkújẹ tí wọn ò lè sòótọ́ bíi tiwa ní Nàìjíríà yìí, ìjọba tí ò lóòótọ́ wọn ó máa rí. Báráàlú bá torí ìmọ̀tara wọn nìkan tí wọn kò jà fẹ́tọ̀ọ́ wọn, ìjọba àwọn tó mọtara wọn nìkan náà wọn ó máa rí. Ìtumọ̀ èyí ni pé báráàlú bá ti rí, bẹ́ẹ̀ níjọba rẹ̀ náà ó máa rí. Báwo ọmọ Nàìjíríà ti rí, bẹ́ẹ̀ làwọn tí wọ́n ń ṣèjọba wa ṣe rí. Àwòrán wa ló wà lára wọn. Bí ìjọba ò bá dára, táráàlú bá dára, tí wọ́n sì fohùn ṣọ̀kan lórí ohunkóhun, ohun tí wọ́n bá fẹ́ náà níjọba ibẹ̀ yóò ṣe. Ohun tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá ní Sri Lanka ló fẹlẹ́yìí hàn. Sri Lanka yìí, orílẹ̀‐èdè kan tó ti wà tipẹ́ ni o. Bó sì ti kéré tó náà làwọn èèyàn tí wọ́n wà ńbẹ̀ pọ̀ tó. Àwọn ẹ̀yà ńláńlá mẹ́rin ló wà ńbẹ̀, bẹ́ẹ̀ làwọn kéékèèké míì tún yí wọn ká. Ìyàtọ̀ díẹ̀ ló wà láàrin àwọn àti Nàìjíríà, nítorí bí Nàìjíríà ti ní èèyàn oríṣiríṣiì, bẹ́ẹ̀ làwọn náà ní. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá yìí, gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè náà dìde. Wọn ò ro ti ẹ̀yà, wọn kò ro tẹ̀sìn, wọn ò sì ro tọjọ́ orí wọn. Wọ́n dìde lọ́pọ̀lọpọ̀. Wọn láwọn ò fàárẹ̀ orílẹ̀‐èdè náà mọ́. Wọ́n ní kó kọ̀wé fipò náà sílẹ̀ nìkan ló lè táwọn lọ́rùn. Eré làárẹ̀ àtàwọn ọlọ́pàá pẹ̀lú àwọn sọ́jà abẹ́ kọ́kọ́ pè é, àfi ńgbà táwọn aráàlú kóra wọn jọ, wọ́n sì fohùn ṣọ̀kan pé kò síbi táwọn ń lọ jùlé ààrẹ gan àtọ́fíìsì tó ń lò lọ. Làwọn èèyàn yìí bá bẹ̀rẹ̀, bí wọ́n sì ti ń débì kan, bẹ́ẹ̀ làwọn èrò míì ń kún wọn. Ńgbà tí ó sì fi tó ṣẹ́jú díẹ̀, àwọn tí wọ́n ń rìn yìí ó ti lé ní mílíọ̀nù 5 dáadáa. Nígbà táwọn ọlọ́pàá rí wọn lọ́ọ̀ọ́kán, wọ́n sá lọ bámú. Wọ́n mọ̀ pé kinní náà ti kọjá àwọn. Nígbà táwọn sójà pàápàá rí wọn, ìbọn ọwọ́ wọn àti gbogbo ohun tí wọ́n fẹ́ẹ́ fi jagun bọ́ jùnù, nítorí àwọn náà mọ̀ pé kò síye táwọn fẹ́ẹ́ panú àwọn yìí kápá wọn tóó ká wọn, àti pé wọ́n mọ̀ páráàlú ló wà nídìí èyí. Kò sóhun tẹ́nikẹ́ni lè ṣe láti dá wọn dúró. Bẹ́ẹ̀ ni wọ́n kóra wọn jọ ò, táwọn kan ya lọ sọ́fíìsì ààrẹ ilé wọn. Wọ́n kún bẹ́ẹ̀ fọ́fọ́ débìí pé gbogbo ọ́fíìsì ẹ̀ wọ́n jókòó lé, tí wọ́n wà níta, tí wọ́n wà nínú ilé. Àwọn òṣìṣẹ́ náà sì ti sá lọ. Kò sẹ́nìkan tó lè dúró wojú àwọn èrò náà. Bẹ́ẹ̀ kò sẹ́nìkan tó mú ohun ìjà kékeré kan báyìí dání. Wọ́n kàn láwọn ò fàárẹ̀ náà mọ́ ni. Báwọn kan ti wà lọ́fíìsì rẹ̀ yìí làwọn mílíọ̀nù èrò míì lọ sílé táàrẹ̀ yìí ń gbé. Àwọn ẹ̀ṣọ́ gbogbo tó wà níbẹ̀ náà sì ti sá lọ. Níbi tí ìgbádùn táwọn èèyàn lù lọ́wọ́ tó, wọ́n lọ sí kíṣìnì, wọ́n sóúnjẹ, wọ́n lọ sí pálọ̀, wọ́n jókòó, wọ́n lọ sórí bẹ́ẹ̀dì ẹ̀, wọ́n sùn. Àwọn kan sì lọ síbi odò òyìnbó, ìyẹn swimming pool tí wọ́n ṣe sílé ńlá náà. Wọ́n ń wẹ̀ látàárọ̀ títí tílẹ̀ fi ṣú. Báwọn kan bá ti wẹ̀ tán, bẹ́ẹ̀ làwọn míì ń bọ́ síbẹ̀. Ọjọ́ ìsinmi ìgbádùn ni wọ́n fọjọ́ náà ṣe. Kọ́rọ̀ tóo burú báyìí, ààrẹ ti gbọ́ ló kọ̀lá páwọn aráàlú fẹ́ẹ́ wàá gbàjọba wọn kúrò lọ́wọ́ ẹ̀ o. Òun náà sì ti na pápá bora. Ó ti sá kúrò ní gbèrègbèrè ilé ìjọba. Níbi tó sá pamọ́ sí làárẹ̀ yìí ti ránṣẹ́ sí gbogbo aráàlú póun ó fìjọba wọn sílẹ̀ fún wọn o. Olórí ìjọba abẹ náà lòun ò fipò òun sílẹ̀ káwọn aráàlú lè ráàyè yẹn lòmíì tí ó ṣèjọba wọn. Bẹ́ẹ̀ ní Sri Lanka yìí, ohun tó ń ṣe wọ́n kò burú tó ti Nàìjíríà yìí. Ètò ọrọ̀ ajé wọn ló dẹnu kọlẹ̀. Wọn ò lógun àfẹ̀míṣòfò, ogun jàǹdùkú Fúlàní àtàwọn aburú míì tíjọba Buhari yìí kó bá wa ńbẹ̀ rárá. Síbẹ̀ náà, wọ́n léjọba tí ò lè yanjú ìṣòro wọn lọ dànù. Ọwọ́ aráàlú fúnra wọn wọ́n fi tún nǹkan ara wọn ṣe. Níjọ́ wo làwọn ọmọ Nàìjíríà ò lérú ìjọba burúkú bíi ti Buhari yìí dànù? Lọ́jọ́ wo la ó lè dúró ń ṣọ̀kan láti kojú àwọn olóṣèlú olè àti jẹgúdújẹrá tó ń bà wá láyé jẹ́ yìí?
Níjọ́ wo la fẹ́ẹ́ gbára wa kúrò lọ́wọ́ àwọn aninilára? A lè ṣe é bá a bá ń bínú ara wa, àfi káwùsà tí ibo àti Yorùbá parapọ̀ ká mọ bá ó ṣe gbára wa lọ́wọ́ àwọn Fúlàní aninilára. Bá a kò bá ti lè ṣe bẹ́ẹ̀, láéláé la ó máa bọ́ sọ́wọ́ àwọn ìjọba oníbàjẹ́ gbogbo. Aráàlú ló lè gbára wọn sílẹ̀ o, káwọn ọmọ Nàìjíríà náà tètè dìde. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.